Ìbílẹ̀ tiwantiwa. Ẹ̀yin lẹ sọ fún pé kí n nìṣó wípé ẹ wà lẹ́yìn mi, ẹni yóò mọ ojú mi ṣe.
Ọmọ kìíní kú, ẹ sọ fún mi pé akọ̀gí èso jẹ mú mọ́ra, ẹni kì í mọ̀ ké, ẹni kì í mọ̀ bara jẹ́, ìsunkún ìbára jẹ́.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tí n bá tún gbọ́ kí ló dé lẹ́nu yín bẹ̀ yẹn.
Lẹ́nu ọba wa.
Adé orí yín á sọnù ni.
Ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ ti ń tájọ́ ní níjù.
Ọdún 3 ni ó kúrò lájòjì sáré.
Àdó ìjàbàmú oníwèrè sọnù mi.
Iṣẹ́ tá à ń ṣe initially kò wá látọkàn.
Ikú kẹ̀ níwájú yín.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú àbàmú òǹdèdè.
Anybody nínú yín tó bá lóun jẹ́ kan lára àwọn family, àbóúnjẹ lára àdúgbò, àbóúnjẹ lára Samaria, tó bá yọjú station, màá ní kó gbà mọ́ sẹ́ẹ̀lì.
Èmi á wálé bí oṣù ni, àwọn afáàgìrì, èmi á dàgìrì, á da girigiri débi ìjà, mo jagun ọlọ́lá rí tí mo mú kété bọ̀.
Ẹ gbọ́ àti gbọ́ dáadáa, ẹ lu ọkọ̀ mi.
Ṣé mi ní sọ́gun tí mo jà rí, mo ní mo jagun alára rí, ọlẹ́ ti gbọ́ rí.
Àti gbọ́ dáadáa.
Ẹ ti gbọ́ dáadáa. Akido, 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 kido. Ẹgbẹ́ iná rí dáadáa.
Written and produced by Ọpẹ́yẹmí Jimoh. Directed by Wasiu Owóyà Gausu. Packaged by Ọláyẹmí Jimoh Yemkem. Starring Ọdúnladé Adékọ́lá. Ọpẹ́yẹmí Jimoh. Lọ́lá Yàfàjà Sanyẹ̀rì. Yọ̀mí Ọlọ́runlọ́láyẹ. Ọláyẹmí Jimoh Yemkem. Káyọ̀dé Akíndínà Mr Paragon. Wáyídì Jadu Adédìméjì. Ọláyínká Ibrahim. Bọ́sì Arẹ́gbẹ́ṣọlá. Wasiu Owóyà Gausu. Ibrahim Sọ́tọ̀ndé. Rahman Sọ́gẹ́. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Gbẹ̀ngà Dínà. Adéwálé Alẹ́bíoṣù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.